I'm Gbadebo Vivour, and I'm Labour Party candidate for Governor of Lagos State.
Lọ. Aya rere ni mo fẹ́ bá mi. Aya rere mà ní kó fún mi o. Fún mi láya rere. Aya rere bá mi ò fẹ́. Má fún mi láya tí ó pa mí lẹ́kún. Èmi ò fàyà. Aya tí ó dojú tì mí ò fẹ́ bá mi. Torí ewúrẹ́ jẹran lé tí mo jìyà púpọ̀ o. Níbi wọ́n gbéná ewúrẹ́ lẹ́yìn ìgbà díẹ̀ á tún padà síbẹ̀ lọ. Má ṣe mí léwúrẹ́ tá ń bá wí tí ò ní gbọ́. Ó jẹ̀ràn létí mò ń jìyà púpọ̀ o.
Lọ start ẹ̀. Paná ẹ̀, paná ẹ̀, ó ti tó bẹ́ẹ̀.
Ẹ wò, ẹ wò, ẹlẹ́gbọ̀n àgbà, kí ni nǹkan tẹ́ ń ṣe gan? Ẹ ṣe ń tẹ́ fẹ́ ṣe ilẹ̀ tí ń súnjẹ́.
Ẹ má bínú, ti parí náà, ẹ jẹ́ kí n kò sáré de kí ni kó wà òkè dáadáa.
Ìrẹ̀yìn lẹ mọ nǹkan tẹ́ ń dè tí ń lé mọ́ yín láàkì. Ah, nínú òrùn gidi lẹ ń dé ìdekúde.
Ẹ má bínú.
Ẹ ṣáà ṣe ń tẹ́ fẹ́ ṣe ó jẹ. Ah, níyọ̀, bó ló ṣe mọ̀ pé àyín mo wà?
Ìgbà tí mo retí kí wàá gbé mi ní school tẹ́ wá, mo jẹ́ rántí pé lọ pé mọ́tò ní fault láàárọ̀ ni mo ṣe ń bọ̀ straight in bí báyìí.
Lóòótọ́ ni ọkọ̀ ọ̀hún náà nǹkan ṣe lóòótọ́, ṣùgbọ́n wọ́n ti fẹ́ẹ́ parí rẹ̀, yín sì wàá gbé ọ nínú iléèwé. Àbí ṣé wò ó gbọ́n gbogbo tí ń lọ ń gbòòrò pé gbọ́mọgbọ́mọ pọ̀ ni? Bó o bá gbọ́ yín, ṣé o mọ gbọ́mọgbọ́mọ ooo kò ní ewéré ni.
Kò sí èèyàn kankan ní school mọ́, àti pé ó ní ọ̀rọ̀ kan tó wà mind ní mo fẹ́ bá yín sọ.
Ẹ jókòó já sọ.
A lè jókòó sọ. Ẹ já kúrò níbí báyìí, ẹ wẹ́ já lọ bẹ̀yẹn.
Ẹ ó yá, ṣé kò lè sá? Mò ń bọ̀ o.
Ẹ má gbàgbé tí ẹ o.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Uncle Àgàgù, ṣe rí owó tí mo fẹ́ kó fún yín, ó ti pẹ́ tí mo ti ń dájọ́ kó tó di pé ó pé ₦50,000. Iṣẹ́ kékeré kan mo fẹ́ kẹ́ bá mi ṣe, mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin nìkan lẹ lè bá mi ṣe. Ẹ gbà.
Èmi mo lówó yìí?
Ẹ̀yin lẹ ní.
Èmi nìkan tán? Ẹ kò burú. Kò sí sẹ́kísẹ́ tó gbé fún mi láyè tó ní kí n ṣe tí ní ṣe. Ẹ̀ ṣe bí wọ́n ni. Mo ti ṣe tán. Béèyàn bá gbéyàn táwọn tí ń gbé ọmọ gbọmọ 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 tí wọ́n bá gbéyàn tí wọ́n á gbé lọ, tí wọ́n lọ gbé pamọ́ láti bí ọdún 2, kí wọ́n ní káwọn ẹbí rẹ̀ lọ wá ránsọ́ọ̀mù wa, wọn ò lè fún wọn tó yìí. Iṣẹ́ Olúwa fẹ́ lè jẹ́ lẹ́yìn lọ, mo ti ṣe.
Mo fẹ́ kẹ́ bá mi wá mọ́mì pa.
Come here again.
Àní mo fẹ́ kẹ́ bá mi wá mọ́mì pa.
Mùdàmú, ẹ wò, ẹ wò, ẹ jẹ́ kí n já yín tán o. Ẹ jẹ́ kémi ò rẹ́ yín sí o. Ṣé mọ̀ pé mi ò ní sọ̀rọ̀ ká mọ́ bá bẹ́ẹ̀. Sẹ́ni tó bá ti di pé ẹyẹ méjì wọ́n ń ṣeré tí wọ́n ń tù yí ara wọn dànù, wàhálà ti wà nù o. Léyìí tó sì nílò àmójútó tó péye.
Nísòro, nǹkan tó ń try láti sọ ò tí ì yé mi. Bóyá kó go straight to the point gbogbo.
Pọ́ǹtì gangan náà ni mò ń sọ fún yín. Àní mo fẹ́ kẹ́ ẹ fura, ẹ fura, ìfura lóògùn àgbà, ẹ fura sọmọ yín ní yọ. Ẹ torí bí mo ṣe ń wo ohun kó má lọ lè rán yín lọ sí ọ̀run àrèmọ́bọ̀.
I mean, níyọ̀ kan náà, níyọ̀ mi, níyọ̀ ọmọ mi.
Lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ni.
Ọ̀run àrè máa bọ̀ wá, bí kí ló ń sọ? Ikú nìyẹn.
Bẹ́ẹ̀ ni, méjèèjì ni, méjèèjì ni.
Ah! Kí ló rí tó fi sọ bẹ́ẹ̀?
Ẹ ṣeun, bá ti bí nínú jẹ́jẹ́ jẹ́jẹ́ mo jókòó ara mi bí nìyọ̀ yín ṣe pè mí nù. Igbe èmi èmi o, bọ̀dá àgàgù o, mo ní yẹ́sìkẹ̀. Èmi èmi o, bọ̀dá àgàgù o, mo ní hi. Ó ní èmi èmi o, bọ̀dá àgàgù, mo lọ́kùnrin mẹ́ta àtààbọ̀ ló ń ké sí. Mo rò pọ́rọ̀ gidi ló fẹ́ sọ. Ó bá kó ẹrù jáde, ó dòwó. Ah ah, kí ló fẹ́ fi léèṣe sọ fẹ́ ra property ni? Ó lè mi mọ̀ ní pòun tí ń tujọ tipẹ́. Ó dà, kí ni kí n fi bọ́ ṣe? Ó ní kí mi ò wá wá mọ̀mọ́ òun, kí n bóun wà wọ́n òun, kí n wà wọ́n pa.
Ah, mo ti dáhùn.
Ah! Ẹ tí ì dáná, ẹ jẹ́ ń láǹdì o. Kí n wà wọ́n pa bíi bó o. Ah! Tó bá tiẹ̀ jẹ́ pé ó fẹ́ rán mi ń ṣe, ṣe bó ní kí n lọ ra AK-47, kí n dáàbò ẹni tó bá fẹ́ kí n bọ́ pa, kí n dáàbò lẹ́yìn. Èwo wá ní kémi náà tún wà ń bi ọkọ̀ kí n wà wọ́n kájọ wára wa ká gbogbo ọjọ́ kú dànù lórí sẹ́mi mo sẹ́ ni. Mo wá wòye pé ọ̀rọ̀ eléyìí ó fẹ́ àmójútó ló jẹ́ kí n já yín tó. Kẹ́sì máa wo èmi gbowó lọ́wọ́ rẹ̀, mo sì dà á pò ìfúlà. Bóyá yín ṣe tó ní ṣe, bóyá ní ṣe. Ẹ ṣe rọrọ eléyìí tí ń bẹ lẹ́kọ̀ọ́ nídìí pé bóyá àtúnṣẹ̀ṣẹ̀ ń wò ó, ẹ má jẹ́ àmọ́ wádìí bá fojú ṣe mọ̀ọ́rùn owó ojú ni ẹ jẹ́ ká mú tọrọ tí ń bẹ ńlẹ̀ yìí. Ọlọ́mọdé àdáàmú, ọlọ́mọdé àsorí burúkú bí ẹni yẹ́ ìjóná kẹyìn. Ẹ mo ti fẹ́ máa lọ. Ẹ a ní gbogbo nǹkan tọmọ yín ní kí n bóun ṣe fún yín, èmi gbowó lọ́wọ́ rẹ̀ lóòótọ́, ṣùgbọ́n òun ò fi bẹ́ẹ̀ pọ̀, mo sì ní kí n sọ fún yín. Ìyá kò burú, mo ti ń lọ bí tẹ́ ẹran mi, no problem. Okay, no problem, no problem.
Yes, you deserve it. So gbogbo nǹkan tó sọ fún mi pátápátá òótọ́ ni. A jẹ́ pé mo àlè ni ẹ́. Mo ṣe gbà yí pé mo ṣì ẹ́ gbé sínú ilé bàbá ẹ̀ kọ́ ló bí ẹ lọ́mọ. Ìwọ fẹ́ pa mí. Ọlọ́run dẹ̀ ní fún ẹ ṣe torí pé mi ò pa àwọn òbí tó bí mi lọ́mọ.
Tẹ́ bá ṣe try ẹ̀ gan, kò lè work because mo sure pé mummy yóò fi ń ṣe lẹ́yà àbí dójú tì í káàkiri gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń ṣe fún mi. Please tell me, what are the qualities of a good mother? You are supposed to be a good role model, set boundaries and protect your integrity. Àmọ́ Ọlọ́run ò jogún kankan nínú ẹ̀ fún yín, àfi ṣekúṣe.
Ọkọ mi, jọ̀ọ́, má bínú sí mi. Wọ́n mo mọ gbogbo nǹkan tó ń go through. Mo dẹ̀ promise ẹ pé irú nǹkan bẹ́ẹ̀ yóò ní ṣẹlẹ̀ mọ́. It's a promise. I'm sorry.
Tẹ́ bá wà ní ẹ máa yí padà. Ìdójútì ní school, abẹ́lẹ́yà tẹ́lẹ̀ fi mí ṣe ní school, ṣé òun náà máa yí padà ni?
Wọ́n lórí ìyẹn, máa control ẹ̀. I will find a solution. Please. Jọ̀ọ́. Jọ̀ọ́.
Tó máa ṣe iná, kí ló fa gbòòsì tó máa ṣe iná? Dúró tí pẹ́ jẹ́jẹ́ sọ̀rọ̀ tí máa ń wẹ̀, tí máa sọ̀rọ̀ kò mí kò bí orí mi ò kò bí amògọ̀ mo mọ tí mo ṣe kí rubbish iná.
You understand what?
Keep quiet, dákẹ́, ẹjọ́ lè fẹ́ rò. Kí ló bó tó lọ sí ìta iná? Kí ni ìtumọ̀ ẹ̀? Kí ni ìtumọ̀ ẹ̀?
I don't think
Sori ṣé tí o bá lọ́pọ̀lọpọ̀ rẹ̀ mo ṣì yẹ kó lẹ́sìn tí bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ ò ní láti mi o. Bóyá ìṣó wọ́n lọ pa ẹ̀ mọ́ oṣù tó ṣe sọ́jọ́rẹ́. Ah, rubbish wo nìyẹn? Tẹ́lẹ̀ mi o. Ó máa lè fẹ́mi àtẹ́gọ́ ni mi ò ṣeré. Ó máa lè gọ́ fún ẹnu ilé mi ò bá ṣeré. Kó sì fẹ́ sọ̀rọ̀ burúkú sí ẹ. Àtọ̀.
Ajá Rámọ́tàláì, ọkọ rẹ̀ lọ́rọ́ wá wá o, àwa kọ́ la rọ́ra wa. Ó ní ẹ̀bà lọ́bí tó ti gbé bí àlámọ́, ìwọ lọmọ Ọ̀yọ́. Ọ̀yọ́ ọmọ láàfin òjò pa ṣẹ̀kẹ̀rẹ̀ mọ́dẹ ọmọ Àtìbà.
Èkúté ilé ọmọ wa rẹ̀ oníjó olóńgì ní ti bímọ wọn ò tí lọ rẹ̀ ékì.
Ẹṣin bá dàda, èèyàn gbúdọ̀ bàjà, ẹ̀kọ́ gbọ́dọ̀ gbúdọ̀ jọ́pọ̀ ayaba lọ́wọ́.
Ẹgbẹ́ bá jú ni lọ ṣe là á fàgbà fún ni.
Mẹ̀bí babaláwo ló dífá lọ́jọ́ sí, ó ní ibi àwọn èèyàn gbédé sílẹ̀ gbéyẹ̀wọ̀n níbẹ̀ gangan láyé wọn.
Níbi àwọn èèyàn bá dé sílẹ̀ gbé yọ̀ wọ́n níbẹ̀ gangan lọ́yọ́ àkọ́kọ́ kógun wọn tó jà níbẹ̀.
Ẹ̀yin ló kórè ṣe é.
Ọkọ̀ wò yíra.
Wòyíra kan má bàa rẹrúkẹ́rú ẹrúkẹ́rú ebi lálá lẹ́nu.
Wò yíra kó má bàa ra gbákígbá igbákígbá ní gbàkásọ.
Wòyíra kan má bàa rẹ̀sìnkẹ́sìn ẹ̀sìnkẹ́sìn nígbẹ́ lọ́wọ́ rẹ̀ ṣubú láàrin oko.
Orí èsè lẹ́yìn ẹ kì í jèsè ìran bàbá yín wọn ò gbọ́dọ̀ jẹ́ran àyè.
Èkúkẹ́kù tẹ́ ẹ bá rí, òun ni ewúrẹ́ mọ́ wọn.
Ọ̀yọ́!
Ọ̀yọ́ mọ láàfin òjò pa ṣẹ̀kẹ̀rẹ̀ mọ́dẹ ọmọ Àtìbà.
Mo dẹ̀ miss Olúwa ni ọ̀mí o.
Àfẹ́dà ṣé wàá lọ bá ní ilé ìwé ẹ̀ ń gbà yẹn?
Nígbà yẹn pé kó wà ń bíbá pẹ̀lú mi ni.
Ó yá ẹ̀.
Àwọn ilé náà dẹ̀ nice.
Ó lélẹ̀ ní kitchen náà.
O mọ àwọn obìnrin a máa ń ra nǹkan kúnra ní ṣé tàlejò bá dé sí.
Wọ́n máa ń pè lóní pàǹtí náà nìyẹn.
Padà mi lọ.
Kí ló ṣe?
Inú yẹn ń tàn.
Ń tún báwo? Kí ló ṣẹlẹ̀?
Bóyá kí n lọ lo restroom wọn bí báyìí. I'm not feeling okay.
Rárá, restroom ibo? Restroom mi báyìí báwo? Jẹ́ àmà lólè, jẹ́ àmà lólè, jẹ́ àmà lólè.
Ah, mi lè hold it. Máa manage. Máa try láti manage ẹ̀.
Restroom wọn mi báyìí.
Jẹ́ kí n sáré lọ.
Ibi. Oye, tètè tètè tètè, má pẹ́.
Mo ń bọ̀.
Yeah, excuse me, madam, please. Where is your restroom?
It's right behind here. Just go out of the door and take your left.
Okay, thank you.
Ìyàwó, kí ló ṣẹlẹ̀? Oyè. Abẹ́yìn kò lójú tì ní. Mo ní ìyàwó, kí ló dé? Gbogbo ejò jíjẹ ni. Ẹ̀ ń pín kárí ilé láì ṣe pé ń ṣe promo. Ó ti ní lójú jólè lọ. Ìyàwó ṣùgbọ́n láláì ṣe pàjágbé ẹni bí ọmọ lọ.
Madam, madam, manager, ah, kí gbogbo trash now. I think you should have a rules and guidance guiding your staff here.
What exactly is the problem?
Oh, o disgust me.
Is that place not clean enough?
I'm not talking about the cleanness.
So what's wrong?
Can you believe pé ìkan lára staff yẹn àti woman kọ́kọ́ ló fire ara wọn bẹ́ẹ̀ ni now?
Fire?
Oh, àní wọ́n fire ara wọn, kò lábọ̀ ara wọn.
What? Excuse me.
Ha! Kí gbogbo eléyìí náà, wọ́n dẹ̀ fẹ́ sọ bí the porn center. Can you imagine? Ha, oh my God. Okay, kò sí wàhálà.
What? Kí ni gbogbo ilé? No, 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 no. Ẹ̀sùn mọ́ bí ẹ̀sùn mọ́. Kí ni gbogbo rubbish tẹ́yìn méjì jọ ń perform tí mo rí ń sìn? Àti ìwọ náà, níwọ, ẹ dúró, àbí ìwọ kọ́ ni? Níwọ tó yẹ pé wà tó wá gbaṣẹ́ lọ́wọ́ mi, o ò jù kérégbè báyìí lọ. O ti grow wings nìyẹn o. O ti grow wings, àyà ti kò ẹ́. You must be very stupid. Ṣùgbọ́n àbò wà bá lọ̀rọ̀ ẹ. Àtẹ̀yìn náà, madam, you are such a disgrace to womanhood. Ẹ̀yin fi ọkọ yín sílẹ̀ ńbẹ̀ yẹn, ẹ wá ń ṣe rubbish, total rubbish pẹ̀lú ọmọ inú yín. Ojú gbà mí tì fún yín. Ṣé wá rí lè tẹ̀ ṣe yìí, ọkọ yín máa gbọ́. Láì ní tìjú.
Ẹ wo àǹtí, nǹkan yóò ní bá mo ti dáràn. Ẹ jọ̀ọ́, ẹ má.
Hello, sir. Ṣé tí mo mọ̀ pé ìyàwó yín lójú rẹ̀. Ọlá yín dẹ̀ lọ máa jẹ ní èní. If not, police station náà bá sún mọ́jú. Ẹ lè imagine pé ìyàwó yín àti common, I mean ordinary cleaner kọjọ máa ní àjọṣepọ̀ nínú toilet. Ẹ jọ, ṣé bó ṣe worst fún àwọn méjì, bóyá worst fún wọn tó nìyẹn ni?
Ẹ ṣé gan ni, Ọlọ́run á pọ́n yín náà.
Ó ti ní lójú jólè lọ. Ìyàwó ṣùgbọ́n láláì ṣe pàjágbé ẹni bí ọmọ lọ. Ojú gbà mí tì fún ẹ. Omi àmujù inú ló múrun ni, ìwọ̀ntúnwọ̀nsì ní ká ṣohun gbogbo. Omi àmujù yóò inú ló múrun ni ìwọ̀n.
Ṣèbí wọ́n ní ẹni tá a bá ń pọ́nlé, ó yẹ kó pọ́n lé padà náà ni. Àbí ta ni a máa fàbùkù kàn tẹ́ni ẹ máa wá fi àpọ́nlé pààrọ̀? Ìkẹ́, mo fẹ́ bi ẹ́ ní ìbéèrè kan. Jọ̀ọ́, kí ni nǹkan tó tún fẹ́ kí n ṣe fún ẹ? Bóyá mi ò mọ̀ ni. Torí ó dè mí lójú wípé kò sí nǹkan náà tó bí mi lábẹ́ òrùn ipò fẹ́ tí mi ò ṣe. Ó rọ̀ mí lọ́rùn o, kò rọ̀ mí lọ́rùn o, mi ò ń jẹ́ kó mọ̀. Màá rí pé mo ṣe kinní yẹn torí ìfẹ́ tí mo ní sí ẹ. Ṣé ó wá jẹ́ kó jẹ́ pé ìdójútì káàkiri ló fi máa sọ fún mi? Tó kàn ń bà mí jẹ́ kiri ló fi máa sọ. Ohun tá a dẹ̀ ń sọ yìí náà tó wá dípò èèyàn láàyò jẹ́ bí jàrábà fún ẹ. Èmi náà máa fi du ẹ.
Àbó ti gbàgbé iye ọjọ́ tó lọ lọ́sípítù ni? Ó rí i pé aṣeṣeṣeṣe náà ni tó gbé lọ́sípítù. Tí ó mú kàn fẹ́ mọ̀ kí ni problem, kí ni wàhálà, kí ni ìṣòro ẹ̀ gan. Sọ fún mi.
Ṣé èmi gan? Mi ò láwùjáre kankan. Torí èmi gan ò mọ nǹkan tí mo fẹ́. Ṣáájú. Wọ́n dáríjì mí ní. Jọ̀ọ́.
Tún dáríjì ẹ̀ nìyẹn. Tí gate man school ọmọ ẹ̀, ìyẹn wà ń bẹ̀. Tí wọ́n pé ọgbẹ́ yẹn kò tí ì sàn lọ́kàn ọmọ ẹ̀, táwọn ẹgbẹ́ ẹ̀ ní school máa fi ń bù. Mo dárí yẹn jì. Ọkọ ọ̀rẹ́ ẹ̀ bí tó kì í náà mọ́lẹ́ nìyẹn tó sọ ẹni tí ò lọ́rẹ̀ẹ́ mọ́. Mo dárí yẹn náà jì. Mélòó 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 bẹ́ẹ̀ mélòó la fẹ́ kà tí mò ń dáríjì? Sọ pé tó bá láwùjọ dáadáa ni tó ro dáadáa tó ro jinlẹ̀ gidi gan, wàá mọ̀ pé mo gbìyànjú lọ́kùnrin tó pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ tí mi fi hùwà. Àmọ́ ọjọ́ kan náà ni gbogbo ẹ̀ máa dópin. Ọjọ́ kan ni.
Àbínú ní ṣe bẹ́ẹ̀ mọ́. Mo promise mi ní ṣe bẹ́ẹ̀ mọ́, kò ní ṣẹlẹ̀. Sorry.
Kí ló ń ṣe ẹ̀ gáàsì? Kí ẹ tún dúró, ẹ tún wo kí lójú ni? Obìnrin ò ní tọ́ṣọ tán lójú ọkùnrin, kọkùnrin tún máa wò lójú. Màràgà bú ẹ ní. Ẹ̀jẹ̀ ọ̀yà ọ̀yà ọ̀yà.
A ti ṣe tán tán.
Jókòó, boy. Sit down.
Máa ń dé nìyẹn jẹ́, ó máa ń pa fàájì mọ́ lára o.
Ṣé first and foremost, abẹ́ dúpẹ́ fọlọ́ contract tó win. A dẹ̀ bẹ̀ Ọlọ́run pé irú ẹ̀ la máa máa rí àtiwọ́ àtàwa náà, ìkọ́kànnú wa ò ní padà sẹ́yìn. Àwọn Yorùbá wa bọ̀, wọ́n ní tára lé ẹni bá ń jẹ kòkòrò mọ́bì tàbá rẹ ní sọ fún wò hẹ́rẹ́ ò ní jẹ́ ká sùn lóru. A fẹ́ bí ẹ, kí ni nǹkan tó ń ṣe nípa ọ̀rọ̀ ìyàwó ẹ̀ yìí?
Tí mò ń ṣe bíi ti báwo?
Ah,
Kúmi, mi ò ní fẹ́ kó rí wa gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ da ilé ẹ̀rù o.
Kí la fẹ́ gbà ń bẹ̀?
Mo nǹkan tá à ń try láti sọ fún ẹ ni gbogbo bíyàwó ẹ ṣe ń bá ẹ lójú kẹ́kà káàkiri yẹn.
Etí wa ti kún gbòòrò.
Get out! Etí yín bá kún ẹ lọ wá kí wọ́n fi rí tí yẹn ẹ fi rí náà rẹ̀ get.
Ee, kún mi àṣeré mi báyìí náà.
Ṣeré ló pè ní.
Ah, serious?
Okay, all right. Ọ̀rọ̀ yìí ti yé mi. Mo dẹ̀ fọpọlọ báyìí lọ bẹ ṣe ń sọ náà. Àmọ́ ṣe rí nǹkan kan fẹ́ ká mọ̀ ní ibi tá a jókòó sí. Ọlọ́run ò dá gbogbo wa dọ́gba. Àti pé kò sẹ́ni tọ́lọ́run dá tí ò níbi tó kù sí. Àṣejọ́kùnrin náà ó níbi táwọn náà kù sí. Ó wà lọ́kùnrin, ó wà lóbìnrin, ó wà lọ́mọdé, ó wà lágbà. Mo lè ti farabalẹ̀, mo ti wò ó dáadáa, mo ti wá ṣàkíyèsí wípé bí Ọlọ́run ṣe dá ìyàwó mi nìyẹn. Mo ti rí i pé bọ́lọ́run ṣe dá nìyẹn. Tí yẹ pé àgbélébùú tèmi láti máa gbé nìyẹn. Kò lè sí nǹkan tí mo lè ṣe ojú pé kí n kàn máa ṣàmọ̀ kí n ṣáà máa ṣe sùúrù pẹ̀lú ẹ̀. Sọ̀rọ̀ mi yé. Moreover, púpọ̀ ọ̀rọ̀ tẹ̀ ń gbọ́n ta nípa ẹ̀ yìí, rúmọ̀ ló pọ̀ jù bẹ́ẹ̀ o.
Rúmọ̀ ni.
Yes.
Bọ̀bọ́ yìí ti jẹ̀fọ́.
Ọ̀rọ̀ ẹ̀fọ́ kọ́, kò ṣòro ẹ̀gúsí wàá pa gan. Sórí èyí tí ó jò tán bẹ̀ tá a bá ní ká máa ṣà ní méjì méjì mẹ́ta kò ju ẹyọ kan àti ìdajì lọ. Yes. Ẹ wo, Ẹ ká gbàgbé, ẹ ká gbàgbé, ẹ ká gbàgbé, ẹ ká gbàgbé, ẹ ká ṣe fàájì dápòlò tó wá bá mi ṣàjọyọ̀ ni o.
Bọ́ọ̀ ti jẹ̀fọ́.
Show me your friend and I'll tell you who you are. You want teacher?
Yeah.
Tí ẹ bá ṣe kó o ti jẹ̀fọ́, ọmọ tó yẹ kó o ti lé lọ tẹfẹtẹfẹ. Bẹ́lẹ̀ bá sọ̀rọ̀ ó pẹ̀lú bọ̀ ni, Peter bá sọ̀rọ̀ ó pẹ̀lú bọ̀ ni. Ọmọ tó lọ sí dáadáa orí ibú yẹn ní supermarket, tó bá jẹ́ pé CCTV camera bá wà ńbẹ̀ ni, tó ti gbé sáyé tí gbogbo wọn ti sọ sórí íńtánẹ́ẹ̀tì tí ẹ ti mọ orí ibú tó ṣe, wàá má pè rọ́kẹ̀ ṣe rúmọ̀. Ìwọ ọmọ ṣe lára rẹ o.
Màámi, gbogbo nǹkan tẹ́ sọ pátápátá ó yé mi náà. Nǹkan kan ní ò ní lè ṣe ṣe nù pé kí n wá lé ìkẹ́kọ̀ọ́ ònú ilé, ìyẹn ò lè ṣe ṣe o.
Mi gbọ́, kí ni ò lè ṣe é ṣe ń bẹ̀ jàre? Mo ní kí ni ò lè ṣe é ṣe ń bẹ̀? Lọ́dọ̀ tiẹ̀ ni ò ti ní lè ṣe é ṣe kéṣe lọ́dọ̀ tèmi. Ó máa ṣe é ṣe gan-an ni. Màá wá pariwo ọmọ ẹ̀ fún gbogbo ayé, gbogbo èèyàn ní ọgbọ̀n. Ẹ gbà mí o, nítorí lórí burúkú ìdánwò nù ilé ọmọ mi ń wọ́n fẹ́. Ẹ gbà mí, àwọn òbí rẹ̀ gan gbọ́. Kíákíá ni wọ́n mọ tí wọ́n bá ṣe sí i. Ìwọ ọmọ yìí.
Màmá, màámi, màámi.
Ọ̀gá.
Na who be that?
Na me Obi man.
Ah, Nkodoti. Nkodoti. Kodoti, my friend. How far now? How far?
I don finish. Mo ṣe tán.
You don finish?
Pátápátá.
You hope say na every dirty made there now you pack.
Everything na here I pack.
You pack everything?
Mo ti parí gbogbo ẹ̀.
Eh.
Abeg, ẹnu mú mi nu, ẹ jẹ́ kí n máa bá tèmi lọ.
What did that one mean?
I say make you pay me. I no get time.
Eh, na wetin you go talk with that you say make I pay you. But before I pay you, I have to go confirm. Say you don pack everything.
Again?
Yeah, yes, I have to confirm again.
No wahala.
Oh yeah now.
Of course, wọn ní allow yín. Ṣo mọ̀ wípé boarding school ló wà, nǹkan tó bá ti fún yín náà lẹ máa jẹ.
But at times, mi ò kí ń fi gbogbo ara jẹ oúnjẹ yẹn torí kò lè dàbí tìlé.
Kí ló ṣe omi yìí tí ò yọ dáadáa? Tọ́pẹ́ ò pọ́ǹpù ni o. Jọ̀ọ́ má bínú ọkọ mi jàre, mi mọ nǹkan tó dé tí Tọ́pẹ́ ò pọ́ǹpù omi. Ẹ ọkọ mi wà ní láti adapt ni o, torí school ló wà o.
Mo ti gbọ́ mà. Daddy mi ńkọ́?
Wọ́n dájú ẹ wà dáadáa, wọ́n ti jáde ṣá anyways, but má worry, mo pé nǹkan tó fẹ́ gbọ́ nìyá máa wá kí ẹ very very soon. Ọmọ bàbá ẹ̀. Ọ̀rẹ́ ọkọ mi, mo máa pè é ní ìsàṣọ ti gbọ́. Mi mọ nǹkan tó ṣẹlẹ̀, Tọ́pẹ́ ò pọ́ǹpù omi, jẹ́ kí sáré yọjú sí níta.
What of all this one make you dey there do?
Which one?
No, this one say you no go pack on them.
Ṣé yẹn wà lára agreement wa ni?
So now these two I wan come pay 3,000 naira for.
Ọ̀gá, ẹ̀yin ò sí lára agreement wa. Méjèèjì la ní ká ilẹ̀ ní kí n kó, mo dẹ̀ ti kó, even kékeré tó kù ni mo fẹ́ lọ dànù, so ẹ sanwó mi kí n máa bá tèmi lọ ni.
Maka, I'm not paying you anything if you do not pack that one. If you know say na these two you want make I pay you for 500 naira. If you no collect 500 naira, they go.
Pé tí ń ṣí rẹ̀, ó dà pé tí ń já wèrè àbí ṣé ẹ rò pé ká máa fi ń kó dọ̀tí easy? Àlàyé fún mi lówó mi jàre má.
Do you know you are talking to a officer?
Ìyẹn ò kàn mí o, má bá mi. Ṣọmọ kó tún ti bẹ̀rẹ̀, ṣọmọ kó tún ti bẹ̀rẹ̀.
This is a uniform man standing in front of you.
Ṣọmọ kó tún ti bẹ̀rẹ̀.
You are holding a uniform man.
Ọ̀gá, ẹ̀yin ò kàn mí, bring my money.
Which money?
Uniform man.
I give you 500 naira. If you don't collect 500 naira for these two, leave.
I no go collect 500, ọ̀gá. I no fit collect 500. I no fit collect. Ọ̀gá, o rò pé ṣeré ṣeré sí ọ̀gá lèmi gan fúnra mi, àìmọye ọmọ ni mo ti train.
Come,
Ṣé o wà okay ṣá?
I go punch you.
Àlàyé, bring my money jàre.
I'll give you japping.
Na 3,000 I go collect from you.
If I give you, I go give you damn one.
Oya, fún mi, jẹ́ kí n rí ẹ.
Tọ́pẹ́. Ẹnu pẹ́. Ẹnu pẹ́.
Ọ̀gá, mo ní kó fún mi, kó jẹ́ kí n rí ẹ, kí ló ṣe?
Come, my oga dey call me. My oga dey call me.
Ìyẹn wá kàn mí ni, ọ̀gá lèmi náà fúnra mi, má sọ yẹn fún mi.
Wait, see, I wan go answer my oga.
Ọ̀gá, bring my money, you no go. Ìyẹn wá kàn mí.
No let me dey sack me because of 300, 3,000.
Ìyẹn wá kàn mí. Àlàyé fún mi lówó mi. Àlàyé, mi ò fi ṣe ṣeré ṣeré o.
Oya, leave my cloth.
Àárọ̀ lọ́jà, mo ò ṣe ṣeré ṣeré. Ọ̀gá, àlàyé wo wàláì ò lè lọ, ayé máa bàjẹ́.
Leave me, leave me job. I dey come. Leave me alone, leave me alone.
Ma dey come, ma.
Gé sílẹ̀, kí ló wá lọ síbẹ̀ yẹn?
Abeg, Nina, na one of my friend. We gotta go school where we dey small. So we just dey for outside dey do tinko tinko.
Ẹ wo madam, irọ́ ló ń pa.
Tinko
Ẹ̀gbọ́n, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Madam, ẹ wo bẹ́ẹ̀ ṣe ń wo èmi, èmi ni mo máa ń kó gbogbo incinerator àdúgbò yìí tó fi dọ́dọ̀ yín bíbá ẹ̀ bọ̀. Ẹ̀gbọ́n, ibi tán ya wèrè dé kò sí máa kẹsẹ̀ bóyin lórí o. Ẹ̀rù mo bá ń ṣàwàdà ni ṣẹ́wà òkè ibi tẹ́gbọ́n ya wèrè sí, wọ́n sọ fún pé kò sówó ńlẹ̀ rárá, máa ti kó everything tán. Ṣé ìdọ̀tí easy láti máa kó ni? Wọ́n á máa fi 500 naira wèrè, wọ́n á máa fi lọ mi 3,000 ẹ̀ ló wá láti ilẹ̀. Wọ́n tún wá ṣerú ẹ̀ fún mi láàárọ̀ ìsanwó pé máa gba wèrè, máa kẹsẹ̀ bọ́ ayé yín lórí.
Ah, but ẹnu pẹ̀, ṣé bí owó àwọn onímọ́tò ló máa ń gbà lọ́wọ́ wa? Ẹ kí wá lóde tó jẹ́ pé oní wheelbarrow ló pè?
Madam, this is my friend o. It's my friend from way back.
Ṣé wà ókè?
Ẹ Tọ́pẹ́ ńkọ́, ibo ló gbà lọ?
The idiot just come out from the gate just now. I don't know where he went to.
Ó ń bọ̀ wá bá mi. Ẹ lọ pọ́ǹpù omi sínú táǹkì yẹn Then ìwọ, èló ló po wí ẹ̀ náà?
Yes, ma.
3,000 àlówó mi.
3,000. Ẹ tẹ̀lé mi kó wá lọ gbà. Màdé mi sọ pé mo ti pẹ̀lú ẹ̀ létà sálárì ẹ̀ ló máa.
Side.
Ṣé kí a kò mú Drive tó fẹ́ mú jàre.
Ọ̀ọ́bì. Ọ̀ọ́bì. Mo rò fẹ́ láwọn gbẹ̀kan ni. Mi ò ní pẹ́.
Kíre. Kalele. Tani. What's this? Who is that?
Yeah! Yeah! Ah! Who is it? Na that is stupid boy make dey carry the dustbin for this area. Na dey carry all the dustbin make dey for this here àdúgbò.
Dustbin.
Eh? I bet you. They say he meet me when I sit there for service. I go show am. I go show am. Idiot. What do you even dey do for inside house sef?
Yóò fi ní ṣẹ̀sín ìwà tí ó bójú mu. Ọmọlúàbí rẹ̀ dá, ọmọlúàbí ṣe kókó. Má sọ̀rọ̀ rẹ̀ dàkìtàn tí ń gbohun gbogbo mọ́ra. Ohun tó
Wàsíù, Wàsíù, má ṣe nǹkan tí mo ní kó ṣe kíá. Eré ni kò máa ṣe. Tọ́wọ́ aláàjì bá fi lè tẹ́. Wọ́n tún tó yẹ kó ti mọ̀ tán láti jẹta. Òun ló ṣe ń bá fà.
Òun náà mọ̀ ọ́n bàbá yìí ní pẹ́ parí ẹ̀.
Ṣé mo bá làájì ńlẹ̀?
Ẹ bá wọn. Ká ní bí ìṣẹ́jú 5 sísìn lẹ́dẹ̀ wá wá ẹ bàbá wọn. Àmọ́ alájà wa ni.
Alájà wa ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé.
A ní ká wá bẹ àlàáfíà yín wò ni mà.
Àlàáfíà la wà. Ọlọ́run ṣe ìyá wa. Ẹ ṣeun, ẹ kú àbẹ̀wò. Ọmọ yín náà ń kọ́ ìkẹ́ ànábì.
Ẹ jèrè, ọ̀rọ̀ ọmọ yín gan-an ló gbé àwa àyè. Ẹ dákun torí Ọlọ́run, nígbà tẹ́ bí ọmọ ń bolẹ̀ rí bí ẹ̀ mọ́ náà.
Ṣé nǹkan ọmọ sí ọ? Dákúndàkùn gbàgbọ́ dákun yìí mi lẹ́fẹ̀ẹ́ fẹ́fẹ́ mi tì mí. Ẹ mọ̀ ń gbọ́dọ̀ ẹ dá mi lóhùn. Mo ní ṣé kìí ṣe pé níbi ẹ gbé ṣe sí ajá ti gbé?
Ṣé ẹ rí i?
Mi tí ì parí ọ̀rọ̀ mi, mo ẹ̀sẹ̀ mú bọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ni. Ẹ dákun, ṣé báláàjì náà ń ṣàdúrà fáwọn èèyàn? Ìbádùá rẹ̀ sì ń gbà. Ẹ dákun, kí ló dé tẹ̀ lè ṣe tọmọ yín? Kí ló dé tẹ̀ lè ṣe tọmọ yín tó wá ìdàbà àwọn téèdì ta ń tọ́ ta tó wá jẹ́ pé kárí ilé lọ́mọ yín láì ṣe pàjá ló gbé kinní rẹ̀? Kí ló dé?
Ìyá wa, ẹ̀bẹ̀ náà ni màá bẹ̀ yín. Mo fi ànábì Muhammad sallallahu alaihi wasallam, mo fi bẹ̀ yín. Ẹ fi yá wa. Ẹ dákun. Ọmọ yín náà ni. Níbi ẹ ti wá fẹ́ lọ́dọ̀ wa ló ti dọ̀mọ yín. Bó bá jẹ́ ọmọ yín ni kò kúkú sí ní tá a ṣe pé ká máa bẹ̀ lọ́run náà lọ. Àti pàwọ̀ wá mọ̀ pé ó tó báyìí.
Ẹ ìwà jẹ gbọ́ràn sọjẹ́ bíi lóònù ni. Ẹ fẹ́ yáwó lọ́wọ́ mi ní àgbọ̀n fẹ́ yáwó lọ́wọ́ yín tẹ́ ẹ di pé ẹ fi yá wa, ẹ fi yá wa. Kí ni ẹ fi yá yín? Ẹ wò, ẹ dákun, èmi ò fi wàhálà yá yín o. Sẹ́ẹ̀rí lẹ́yìn tó ti ṣe yìí, kọ́mọ̀ tó ṣẹlẹ̀ mọ́ ni. Tó bá ṣẹlẹ̀, n ó jẹ gbàpẹ́nà tó yìí ní jẹ́nà mọ́, n ó lè sọ́dọ̀ yín ní ààyè. Èmi ọ̀gbàgbọ́ jẹ́ o, èyàn kò sílé bá tẹ ń jẹ́. Bọ́ bá lórí rẹ̀ kò lórí tèmi o, orí tèmi dúró kórì ni.
Mo fànà bí.
Ẹnì kò nílò ẹ fànà bí ilẹ̀ fànà bí ọ̀dà yẹn láàmú, èèyàn gbọ́n mọ̀dà rẹ̀ láàmú. Kí ló dé? Kí ni tó dé?
Ìjọ nítorí Ọlọ́run má bínú.
Ara abiyamọ ló ń tọrọ mi ẹ̀bí.
Ó ti yé yín, ìtara bí àmọ́ ni. Ìjọ ẹjọ́ torí Ọlọ́run. Èmi á pè lórí fóònù ká sọ̀rọ̀. Ṣẹ́gbọ́n máa jọ torí Ọlọ́run.
Ó ṣé ọkọ mi, ó ṣé ọkọ mi, èṣù oníyà yín. Ọlọ́run bá gbéṣù wọnú ilé ayé wa.
Àmọ́ lábẹ́ bó ti wù kó rí, kò yẹ kí ìyá Kúnmi náà lè máa sọ̀rọ̀ bá ṣe ń sọ̀rọ̀ ṣàkàṣàkà yẹn. Ṣé bí ẹni òrò lànà ẹnì kí n sì rí àná fín, kí ló dé tó jẹ́ pé gbogbo nǹkan tí wọ́n mú líle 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 ni.
Aláàjì, Aláàjì, ẹ rí wí lóòótọ́, àmọ́ ọ̀rọ̀ máa dùn lẹ́nu ìyá ò lè wà.
Mo ń gbọ́rọ̀ ẹ̀.
Ẹ jẹ́ ká fi jóra wa wò pé tó bá jẹ́ pé ọ̀dọ̀ wa náà ló bọ́ sí, ó ṣeé ṣe ká má lè gbàrú ẹ̀. Nǹkan tí wọ́n sọ pé Ramat ń ṣe yìí kò dáa tó lóòótọ́. Ó dẹ̀ dá mi lójú wípé ẹ máa ń ṣàdúrà fáwọn ọmọ ọlọ́mọ tí mo máa ń rí yín báyìí tádùá wọn sì máa ń gbà. Ẹ ṣe jẹ́ ká náà kúkú rò pé ká máa ṣàdúrà fọ́mọ tiwa ẹ̀ náà, ká kúkú bẹ̀rẹ̀ sí ṣàdúrà fún bẹ́ẹ̀ jẹ́ á bẹ̀rẹ̀.
Bẹ̀rẹ̀ kínni? Mo ní bẹ̀rẹ̀ kínni, dá mi lóhùn.
A ní ká máa ṣe.
Ṣé ilé lè máa jó ká máa lagọ́ta? Ṣé o rò pé nǹkan kan ń ṣe Ramat ni? Nǹkan kan ò ṣe Ramat. Oṣó ò dá láàmú, àjẹ́ ò dá láàmú, àìgbọràn àti ẹgbẹ́kẹ́gbẹ́ ní ń dà láàmú. Ní tèmi kàn rí ni pé ìwọ ló níṣẹ́ láti ṣe o. Ọ̀rọ̀ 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 lọ́mọlétí jẹ ọmọ kó ọ̀rọ̀ sí ní etí kọ́ ọmọ bá sọ̀rọ̀ gidigidigidi. Kò jù bẹ́ẹ̀ lọ.
Mo ti gbọ́. Màá máa bá sọ̀rọ̀, àmọ́ àjọ máa máa bá sọ̀rọ̀ náà ni. Ṣé bá a jọ bí ni? Àwa méjì náà la máa máa bá sọ̀rọ̀. Àmọ́ ẹ rí i pé mò ń tẹnu mọ́ fún yín pé bàbá ṣe ń bá sọ̀rọ̀, ẹ jẹ́ ká máa ṣàdúrà fún un. Ẹ jẹ́ á ṣàdúrà fún un. Kò pé méjì lọ́wọ́ wa. Kò sí ní tó tóbi tó ju àdúrà lọ o. Èmi ó dá mi lójú pé tá a bá ń ṣàdúrà fún un, á gbọ́.
Àmọ́ tèmi yé mi, ìwọ ni kó o pè kó o bá sọ̀rọ̀, ìwọ ni kó o mọ bá sọ̀rọ̀. Ọwọ́ mi rè. Allah Akbar, Allah Akbar. Kò yé mi, ọ̀rọ̀ rẹ̀ ò yé mi rárá. Látìgbà tí Ramat ti kọ̀ láti máa dé ìjáàb ni mo ti mọ̀ pé ó ti ń kẹ́gbẹ́kẹ́gbẹ́. Ẹ̀dùn náà, ṣe ẹ̀ṣẹ̀ ni fún òbí láti rán ọmọ pé kó lọ sí school, pé ńgbà tó bá ní ẹ̀kọ́ Quran kó tún ní ẹ̀kọ́ ìwé mọ́, wàá lè balance ẹ̀ mọ́ra wọn. Ìwọ ló wá di talk of the town tó wá ń yí káàkiri from one room to another. Ọmọ odidi imam. Láìla láìla.
Aláàjì, ẹ dákun, ẹ má bínú, ẹ jẹ́ n béèrè nǹkan kan lọ́wọ́ rẹ̀ o. Bẹ́ẹ̀ ṣe sọ pé ṣé ẹ̀ṣẹ̀ ni pé a rán ọmọ wa lọ sílé ìwé, ọmọ tá a bí nínú ilé Mùsùlùmí, tá a fi ọ̀nà ẹ̀sìn Islam tọ́, tó wá di tó wá dé tó wá yàtọ̀, kó sì ń ṣe báyìí tẹ́lẹ̀ kó tó kúrò nílé wa. Ẹ wo orun tí ń bẹ lójú rẹ̀, Ṣé irun ojú ẹ̀ náà lógún tó bẹ́ẹ̀ bá mi wò ó? Wọ́n daṣọ bò ó. Mo tún wá fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ, má bínú Àlàjí, ẹ dákun. Bóyá ó ṣe ọkọ ẹ̀ ló jẹ́ kí ohun tó ń ṣẹlẹ̀ máa wáyé. Torí pé Islam fi yé wa wípé tí obìnrin bá wà tó bá ṣe ọkọ rẹ̀ tó sì ti ṣe gbogbo ọ̀nà tí ò rí láti fi jẹ́ kó yí padà, kó fi oorun dùn. Bóyá ó ń forun dùn ló jẹ́ ó máa ṣe nǹkan tó ń ṣe yìí.
La ilaha illallah wa salam. Alájà àgbà, ẹ ti ṣẹ̀ mí. Kúrò àwọn ló sọ fún mi pé kọ́kọ́ forun dùn ni. Wọ́n ní kẹ́ kọ́kọ́ kọ́ oúnjẹ sílẹ̀ ni. Yàtọ̀ fún yẹn, àwáwí gbogbo ìtẹ́yìn náà ń bá wí, ẹ fẹ́ máa bá tó, ẹ fẹ́ máa bá tán lọ́rùn sí. Ọlọ́mọlọ́mọ òun ò da, ẹ ló ràn yín lẹ́rù lánàá. Ṣé torí ìyẹn ló fi àrò wípé tó kàn ní wípé kó o mọ rìnrìn àrè káàkiri tọkọ ẹ bá forun dùn? Ìwé mímọ́ alápọ̀nlé ó sọ fún wa wípé ní ìtẹ́lọ́rùn pẹ̀lú gbogbo ntọ́lọ́run bá ṣe fún ọ, ìtẹ́lọ́rùn ṣe pàtàkì nínú gbogbo. Àà ntọ́lọ́run bá ṣe fún ẹ, o gbọ́dọ̀ nítẹ́lọ́rùn pẹ̀lú ẹ̀ ni. Ìwọ ò nítẹ́lọ́rùn Ramat, ò nítẹ́lọ́rùn rárá. Kí ni ìtumọ̀ yẹn? Kí lẹ̀bẹ̀ tẹ́ fẹ́ máa bẹ̀ mí?
Mo fàánà rẹ̀ bẹ̀ yín.
Sallallahu alaihi wasallam. Ẹ má wà gbé ànábì kan lọ́rùn. Ẹ má gbé ànábì kan lọ́rùn. Ta ni? Ta ni?
Àwọn jọmọ́ tí wà ń ta wọ́n dúró dè yín.
Ẹ sọ fún wọn pé mò ń bọ̀, màá jọ ìwọ̀n sìn. O ti gbọ́? Now, listen and listen attentively. Tó bá wù ẹ́ kó gbọ́, tó bá wù ẹ́ kó má gbọ́. As far as I'm concerned, mi ò ní faramọ́ kọ́mọ mi ó máa ṣe iṣẹ́ àgbèrè káàkiri, kọ́mọ wá fẹ́ sún ẹ̀sùn káàkiri. Tó bá wù ẹ́, n tí n bá sọ kó o tẹ̀lé, tó o bá ti lè tẹ̀lé, mo kàn fi kó mọ kinní kan ni o. Kò sáàyè fún ọmọkọ́mọ kankan láti wá dálé mùsùlùmí báyìí. Àyàfi tó wá jẹ́ pé ó lọ sílé màmá ẹ̀, ó lọ dálé mùsùlùmí lọ́dọ̀ wọn.
Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́.
Subhana rabbika.
Ramat, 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 kí mo ṣe fún ẹ? Kí mo ṣe fún ẹ tó fẹ́ bà mí lórúkọ jẹ́? Àwọn nǹkan tó bá ti ń gbé wọn mọ orúkọ mi mọ́. Wọ́n lè ní sùúrù kó rí bẹ́ẹ̀. Báwo ló ṣe wá rí? Ṣé lọ́nà ìyá ọkọ ẹ wá pamọ́ ẹ ń bí ni? Ọkọ ẹ jókòó ojú ẹ̀ náà ti ń sọ. Wọ́n ní gbogbo èèyàn ní àtọ́nú ẹni ẹnu géètì ní ẹni gbogbo ẹnikẹ́ni láti jọkùnrin lọ. Kí ló dé? Yóò ló wá dàgbà yìí. Ẹ má bọ orúkọ mi jẹ́, ṣàánú mi. Ó sì rí pò pọ̀ lọ́wọ́ mi. Ramat, ó mọ̀ tó mọ orúkọ rẹ̀ ni.
Àti ẹ̀ka san o.
Ẹ káàsán.
Mo lọ sí ẹ nọ́mbà 15.
Àlejò lèmi náà bí báyìí, mi ò rò pé mo mọ nọ́mbà 15 bí báyìí. Mi mọ̀.
Ooo.
Èyí Ọlọ́run ò ní jẹ́ wọ́n bẹ̀rẹ̀ lẹ́bẹ̀ẹ́ ìyá o. Ẹ dákun, ìkẹ́ ọ̀sẹ̀ mi, kí lẹ fẹ́ máa bẹ̀ mí sí? Kí ni tó lóun ṣe gan, kí ló ní mo ṣe fóun?
Mọ́mí, ìkẹ́ni ká ṣàbọ̀hún bẹ̀yìn, ẹ jọ̀ọ́ ẹ má bínú, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni mọ́mí o. Kódà níbi tí ẹ̀rí ọkàn ń jẹ́ dé kò lè tẹ̀lé wa wọlé. Ó ní láti dúró síta nínú mọ́tò ni o.
Tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ ni.
Ẹ wò ó.
Ẹnì wá
Máa. Ẹ kú ìjókòó ma, ẹ kú ìjókòó.
lọ sí ìta, wọ́n ní ìkẹ́ wà ń ta, kó wọlé wá.
Ah, àǹtí Kẹ́.
Sẹ́ẹ̀rí ń tọ́jà pé kọ́mọ ìlú èpè wa kọ́rọ̀ yìí lè yanjú dáadáa, tó bá ti lè ṣàlàyé ń tó ṣe lọ́ba tán. Kí ni mo fẹ́ máa kálé gbá lérí ọ̀rọ̀ rẹ̀?
Bẹ́ẹ̀ ni mọ́mí, ẹ̀yin náà lẹ bí wa, kò sí jọ tí wá sí àbí.
Tó wàá dúpẹ́ lọ Ọlọ́run, Ọlọ́run ṣàánú wa. Ó ń dà.
Nǹkan tí mo rí níta mi ò lè sọ o.
Níta wà ní kí ló rí? Níta wà ní àyè. Ṣé kẹ́ ẹ̀ ṣàṣepọ̀wé èèyàn ń nara wọn?
Kí ló ń ṣẹlẹ̀ báyìí?
Ṣé ẹ rí sẹ́?
What? In my own car?
Hit and run driver, má lọ, má lọ. Sọ́tán. Ẹ wò ẹ wo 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 má darẹ wo má yọrẹ ẹ lẹ́nu o.
Kò rí bẹ́ẹ̀ o.
Mo wá fẹ́ kọrin àlàáfíà kan fún ọ.
Ilé lọ́lọ́ tarara, ilé lọ́lọ́ tarara, ilé àwọn òbí rẹ̀ ti yá o. Ọkọ̀ ọ̀fẹ́ lọ́wọ́ wáyé náà lọ́wọ́ lọ. Alọ́mọ ẹ̀ rèé, ó tún padà dénú ilé ọmọ tèmi. Ọ̀fẹ́.
Mami, mami kò ẹ wo.
Ìyá ẹ̀ ń bẹ́ lé yín, ó lọ sí ọmọ tó yẹ ó kú láti jọ súná. Ẹ wò ó, ọkọ̀ ọ̀fẹ́ lọ́wọ́ wa ni ẹjọ́ wọ̀ lọ.
Ẹ bá mi.
Ṣé ọ̀yọ̀ya fọlọ́fọlọ́ fọlọ́fọlọ́ fọlọ́ àbọ̀rí ọ̀rẹ́ sọ́rí rẹ̀ ọ̀dàrú sọ ìyá wèrè tí mo bá hùkú ẹ, tí mo bá hùkú ẹ pẹ̀lú ẹ̀bù.
Ọ̀rẹ́ mi. Mami.
Absolutely mi náà ṣe tẹ̀lé rọ̀ jí. Kò possible. Ramatu tó wá gbé pẹ̀lú nínú ilé. Láíláí, kò possible. Ebó ti lọ ilé ọkọ tiẹ̀. I won't allow that.
Aláàjì,
I won't allow that. Mi ní gbà.
ẹ dákun torí Ọlọ́run. Mo fòjíṣẹ́ ńlá wa ànábì màmá mo fi bẹ̀yìn sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
Ẹ dákun, ẹ fọwọ́ wọnú o. Bẹ́ẹ̀ bá bínú jù báyìí lọ, ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Àmọ́ ẹ má jẹ́ kọ́ta yọ̀ wá. Ẹ má ká àwọn tá sọ pé ẹ̀hẹ́n ẹ̀hẹ́n Ọlọ́run wọn tán sìn gan ò gbọ́ tiwọn mọ́. Ẹ dákun, ẹ tún wá rántí wípé ẹ̀sìn tá à ń sìn gan kò fààyè gbà á láti máa faró yaró. Kò ní kẹ́ fi bí sán bí. Ẹ sì mọ̀ bí bẹ́rẹ̀ ṣe pọ̀ tó lọ́wọ́ wa. Ẹ dákun, ẹ fọwọ́ wọnú, ẹ má jẹ́ ká ṣe Ọlọ́run látara ẹ, ẹ jẹ́ ká sin Ọlọ́run látara ẹ. Ẹ dákun.
Allahu Akbar.
Ah, ó ga o, kí ni nǹkan tá a fẹ́ ṣe sílẹ̀ báyìí?
Láì kí n ṣe olóṣèlú. Táàbà ní bóyá ẹni tẹ́ ẹjọ́ ń dupò lówó sùsù tó dẹ̀ sọ̀nà sí kọ́mínì tó ti rí jẹ tó ti rí mu.
Àbí?
Tó bá yẹ pé èmi náà dáná sùn, ṣàbí kò bá wà òkè.
Ọlọ́run tẹ̀ ní jẹ́.
Because nísìnyí, so many hard copy files tí ò sí lórí system, níbo ni kí n ti bẹ̀rẹ̀?
Àní rírú ẹ̀.
Well, gbogbo ẹ̀ akọ̀ ń sọ gbogbo ẹ̀ náà ni, but nígbà tó ń ṣe pé o insure company, o insure everything àwọn ẹ̀ san premium ẹ̀ so.
Àbí? Ó yé mi, níbo ni kí n ti bẹ̀rẹ̀? Èmi mo dẹ̀ fa ọ́.
Kí ló fà?
Pẹ̀lẹ́ ọkọ mi, látàárọ̀.
Ṣe mo ṣe ń ṣe yẹn, ó ń mú okùn mi.
Ẹ ò dẹ̀ sùn díẹ̀.
Ẹ tí lè sùn sí. Torí mo ní nǹkan tí fẹ́ sọ fún ẹ.
Ẹ̀ẹ́n, mo ń gbọ́. Kí nìyẹn? Kí ló ṣẹlẹ̀?
Ó mọ̀ pé mo sọ pé mo fi tí kọ́ nǹkan tí ẹ̀gbọ́n ayé ìtàn sọ́jọ́ kan, wọ́n náà fẹ́ ta ilẹ̀ kan.
Ẹ̀ẹ́n,
Màmá ń bá fọṣọ ni. Mo kọjọ́ ìwò lọ, mo lọ bá wọn lọ aṣọ ni.
ẹ̀mí lọ mo rántí.
Nígbà tí mo wá gbọ́, kí ló fẹ́ ṣẹlẹ̀ o? Ọpọlọ mi sọ jí. Ṣá sọ létí bọ̀dá Gbadé. Bóyá tó bá wù yín o, báyìí ẹ̀ bá yọ àbẹ́lẹ́ni tó bá fẹ́ o, èmi náà mú ẹ̀kan tó fẹ́ ta ilẹ̀ o. Bọ̀dá Gbadé ti ra ilẹ̀ yẹn.
Irọ́ ni.
Ó ti ra. Ó ti ra.
Báwo ni ìyẹn ṣe wá kan àwa tó ṣe wá jẹ́ good news? Irọ́ ni. 500,000. Yeah!
Ọ̀nà tó gbà kan wá nìyẹn.
Ah! Olúwo ṣé o, Olúwo ṣé o. Ọkọ mi 500,000. Oh, congratulations. Ah, inú mi dùn wáyé tó fẹ́ pé mi gangan ló fún lówó ẹ̀ ni. So báwo wá ni? Báwo la ṣe fẹ́ ṣe?
Sórí, nígbà tí mo kọ́ gba kíni, mo ṣe mí bí àlá. Tí mo fi délé ìkẹ́, ó ṣe mí bí àlá ni. Àyíká tí mo ti gbà, mo ti wọ́n rò pé ah, Ọlọ́run, kí lèèyàn lè ṣe tí èèyàn ò ní pàdánù òrè bàtàbàtà báyìí, tí èèyàn kàn ní náwó yẹn lásán. Wọ́n pé àkọ́dà obìnrin wọ, ẹ̀yin obìnrin máa ń mọ àwọn òwò kan tí èèyàn lè ṣe tá a tún bí owó ojoojúmọ́, tá a máa bí ó fún yàn ojoojúmọ́. Wọ́n pé bóyá kí wọ́n mú ₦300,000 nínú ẹ̀ kó fi wá rò yẹn ṣe. Sórí tó kù bẹ́ẹ̀, a máa fi yí mọ́ra wọn, yí mọ́ra wọn, yí mọ́ra wọn. Bí Ọlọ́run tún lè ṣe kó tún gbàdúrà wa ń bò mí, kò ti yẹ kó tẹ̀lé rò nìyẹn o.
Ah, ọkọ mi, òótọ́ ló sọ, òótọ́ ló sọ. Àmọ́ bó ṣe ń sọ yẹn, Nǹkan tó wá sí mind mi tí èmi wò pé ká ṣe ni pé irú business tí ó jẹ́ third party ń bẹ́ yìí tó bí 500,000, wípé káwa náà continue, bóyá ká lọ sí ìṣùmọ̀ àwọn àdúgbò tí ò ti develop yẹn, irú ilẹ̀ ibẹ̀ yẹn kò kí ń wọ́n, bóyá bí 50,000, kára bóyá bí 6 to 8 plots, kára pamọ́. Ṣùgbọ́n tó bá máa fi di bóyá bí 6 to 8 months, ó máa ti appreciate sí, káwa náà tà. Ṣé wàá rówó ta bá rí ń bẹ̀, ká tún wá bóyá bí tí ò jìnnà sí ibi ibẹ̀ yẹn, ká tún ra bí plots mélòó kan, ká máa fi ṣe bẹ́ẹ̀ yẹn, ká máa fi ṣe bẹ́ẹ̀ yẹn, ká máa tà, gain máa máa wọlé fún wa. Ṣé wàá rí bí 100,000 tó kù lórí ẹ̀ yẹn, a máa fi maintain nínú ilé, a máa fi ṣe mọ́ra wọn wẹ́rẹ́wẹ́rẹ́ bẹ́ẹ̀ yẹn. Àbí ní ọgbọ́n tèmi o, kí ló feel?
Mo gbèdì fún ẹ. Mi ò lọ bẹ́ẹ̀ ṣá. Nǹkan tó sọ yọpọ̀ lọ́wọ́ àmì ẹ̀rọ ohun téèyàn ò tiẹ̀ dá sí rárá, tó kí mo kàn polówó ni tó bí iye yìí, téèyàn bá wá dá sí ńkọ́?
Ó ti rò ó dé sáà ló ti rí pé.
Mo rò jìnnà.
Ó ṣe ọkọ mi.
Iṣẹ́ dé.
Ọmọ aláṣẹ jẹ.
Iṣẹ́ dé.
Ọmọ aláṣẹ jẹ ọkọ mi.
Iṣẹ́ dé. Ó bá wá oúnjẹ tó bá dà, jẹ́ ọkọ jẹ náà, bá oúnjẹ tó bá dà kí n jẹ, kí n wá sùn.
Ó ti ṣe tán.
Má jí mi o, má wọlé, má jí fún ara mi o. Tí bá wá jí, màá tún wá gbé kíní yẹ̀ wò, àwọn bá ṣe máa bẹ̀rẹ̀.
Ọkọ mi ò ní problem. Ṣé ohun tó ń jẹ ni kékeré nìyẹn, máa wọ kitchen lọ́sìn, ìṣẹ́jú kan ó ti dé. Pẹ̀lẹ́, relax there, mò ń bọ̀, mò ń bọ̀.
Bá ń wá oúnjẹ gidi.
Ah, wo gbogbo jẹ máa fún ẹjẹ lénìí, inú mi dùn.
Ah!
Sùràjú, kí ló dé tó pè mí wá sí kọ̀rọ̀?
Kò ń ṣe nǹkan tó fi bẹ́ẹ̀ lé náà. Mo kàn fẹ́ béèrè àwọn ìbéèrè kọ̀ọ̀kan ni pé ṣé ẹ ṣe àwọn àkíyèsí kọ̀ọ̀kan lára yín?
Kíyèsí.
Bẹ́ẹ̀.
Bí kí ni?
Ṣé èèyàn rí pé ẹwà t'Ọlọ́run fún yín ó tún jáde sí i? Ó abẹ́rẹ́ bó lóun ṣe ṣe gbogbo ẹ̀ tó dúró déédéé báyìí. Ẹ notice. Ẹ má jẹ́ kó dàbí pé ọmọdé ni mí o. Èmi gan lè ṣe ju nǹkan táwọn ẹ̀gbọ́n mi ṣe lọ. Ọlọ́run gbọ́ tí ń bá ẹ kò yé yín.
Kó ṣì àbọ̀ olórí burúkú lélẹ́yìí olùsíra kọ́kọ́kọ́ tó bá tún bí ẹ̀dá tó máa fi kú, tó bá kọlu inú òṣì bẹ́ẹ̀ sí mi, ọmọ àlè játijàti, ṣerú ẹ̀ ó tún ní ọba mi dọ́gba rádaràda.
Wòmínà, kí ló dé tó tún padà sẹ́yìn? Ọmọ ìgbére rádaràdà tó yẹ kéèyàn lé lọ tẹfẹtẹfẹ. Ẹ tó wá ní pẹpẹsẹ bó ṣe kú òkòtẹ Ọlọ́run, bóyá ní nfa kankan sínú ilé rẹ̀. Èmi ò fẹ́ bó ṣe ń sọ̀rọ̀ wọn o. Má sọ̀rọ̀ ẹ̀ mọ́ rárá. Ó ti lọ́ tiẹ̀ nu. Kì í ṣe ní ọyẹ kọ́ wà lákàtà èèyàn.
Màámi, ṣe rí nǹkan tí mò ń sọ, ó yé mi. Mo dẹ̀ fẹ́ kó yé ẹ̀yin náà. Èèyàn lè wà láyé yìí kó dúró tìyàn nígbà tí nǹkan le, kó bá yàn jíṣẹ́ jìyà nígbà tí ó sì nǹkan kan. Kéèyàn wá fojú ẹni yẹn gbolẹ̀ àbí kéèyàn fojú olóore yẹn kó fi gúngi. Ẹ mọ̀ pé tẹ́ni yẹn tí ò bá tiẹ̀ lanu sọ̀rọ̀, ẹlẹ́dàá ajá. Ẹ mo gbàgbọ́ pé tí ìkẹ́ ò bá sínú ilé, kó padà sínú ilé, ó ṣeé ṣe nǹkan tó máa tún ṣẹlẹ̀ kó bójú tó ń ṣẹlẹ̀ lọ.
Ọlọ́run ní tí a ríru ẹ̀. Má sọ̀rọ̀ burúkú lẹ́nu. Ẹ̀dùn náà, ṣé ìkẹyìn ọlẹ́lẹ́dàá kan tó lè jà? Eléyìí ọlẹ́lẹ́dàá tó lè jà. Ẹlẹ́dàá wo ló ní tí ó jà?
Ìtí ń ṣe náà dandan kí n tẹ́lẹ̀dà rẹ̀ gan òjò gbádùn ṣe ni ó dààmú èèyàn. Èmi ò fẹ́ kọ́ sọ̀rọ̀ burúkú o, má sọ̀rọ̀ burúkú síra rẹ o. Àwọn ò ní rí wàhálà nù lé yìí, kò ní sí burúkú kankan. Mo wá lélẹ́yìn tí ò gbádùn ṣe náà dandan sí kí ọ sọ pé yìí ò ní ẹlẹ́dàá rẹ̀, ó tiẹ̀ lẹ́lẹ́dàá ń bo ó kò sí ta lẹ́lẹ́dàá dẹ̀dẹ̀ rẹ̀.
Wọ́n ṣe bí ọ̀rẹ́, ṣùgbọ́n ìkà ni wọ́n jẹ́. Wọ́n ṣe bí ẹni fẹ́ ni, ṣùgbọ́n ìṣubú wa ni wọ́n wá. Wọ́n ṣáni kiri ṣùgbọ́n a ò rí wọn bá mi o. Wọ́n ṣáni kiri ṣùgbọ́n a ò mọ̀ wọ́n o. Jọ̀wọ́ ṣọ́ wa lọ́wọ́ ẹni tí ń ṣọ́ wa tá ò rí. Bàbá ọ̀run yóò jọ̀wọ́ gbà wá o. Lọ́wọ́ àwọn ẹni bí tí wọ́n ṣe bí ọ̀rẹ́.
Bàbá mi, ẹjẹ́ wà báyìí.
Wọ́n ní ẹ̀dì.
Ẹ dìde o.
Bàbá wà báyìí, èmi rò pọ̀ rọrùn.
Mo ní kẹ́ ẹ dìde.
Ọ̀dà àwọn ní wọ́n ní á dìde.
Allah Allah. Náà bẹ́ẹ̀ ti dìde ńlẹ̀, wọ́n á gbọ́n tẹ́ ẹ bá wa.
Ẹ ṣé bàbá mi, Aláàjì, nǹkan yóò ní bàjẹ́, á rí yín pẹ́ o, ẹ ṣeun o. Látìgbà tí mo ti mọ̀ yín pàtó, tí mo mọ̀ pé èèyàn gidi ni yín. Iṣẹ́ tọ́lọ́run sì tún wá gbélé yín lọ, ẹ̀ tó wá ń ṣe, Ọlọ́run wá pé mọ́ gbà yìí. Nǹkan ò ní ṣe yín o, ẹ ní ṣìṣe o. Bàbá mi, lérí ọ̀rọ̀ ọmọ ìyá àti ìyàwó rẹ̀ lábá wa. Ó ní ọkàn ìyàwó òun ti ń fà wọn, òun fẹ́ kí ìyàwó òun máa bọ̀ nílé. Ó wá ní ẹrù ń bá òun, ọmọ pé òun ṣe lómi ní à. Yá lọ, ọ̀rọ̀ Aláàjì wa jẹ́ kinní tó bá wọn, ọ̀rọ̀ wọn ò le tó bá àwọn èèyàn Ọlọ́run simple báyìí ní á mú gbogbo nǹkan bíntín. Ẹ sì wá wò, ebi náà ni ẹ ṣàánú mi bàbá mi, ẹ dákun ẹ gbà mí, ẹ bá ń bá ìyàwó rẹ̀ sọ̀rọ̀ bá mọ àdúgbò ni.
Allah. Tí n bá sì yín gbọ́, ní tẹ́ ẹ sọ nísìnyí wípé inú kún mi ti rọ̀, ó fẹ́ kíyàwó ẹ̀ padà sọ́dọ̀ òun, lọ́jọ́ máa gbé gẹ́gẹ́ bí tọkọ àtaya.
Bẹ́ẹ̀ni,
Kò sí tó burú mbẹ́. Under normal circumstances, ẹ̀yìn àwọn iṣẹ́ iléègbín tó bá jẹ́ pé ní tẹ́ ẹ bá fẹ́ nìyẹn, àwọn sọ̀bẹ̀ là.
ah, ṣé mo wí fún ọ? Ṣé mo wí fún ọ bàbá mi? Ṣé mo wí fún ọ? Mo ní bàbá ti lè dọ́dọ̀ Aláàjì tá a sọ fún ọ, mo ní simple ọ̀rọ̀ wọn ní ẹ̀sọ́ tó ní ẹ̀sọ́ bíntín yìí o. Ẹ ṣé bàbá mi, ẹ ṣé mo dúpẹ́ o.
Tí mo kàn wá fẹ́ bèèrè sí ni pé báwo lẹ fẹ́ kó padà sọ́dọ̀ yín?
Ẹ sà, tẹ bá yọ̀ǹda ìkẹ́ fún mi báyìí báyìí, màmá mu lọ.
Yàjúyàjú bẹ́ẹ̀ lẹ fẹ́ ṣe ni. No problem, but alájà, ọ̀rọ̀ lẹ́gbọ́ yìí o, ìyàwó lẹ́kọ́ sí.
Náà. Allah Akbar. Allah Akbar. Tó bá jẹ́ pé bí wọ́n ṣe fẹ́ nìyẹn, tẹ́yìn náà bá ti fọwọ́ sí, bísímìlà. Àmọ́ mo ní àmọ̀ràn kékeré kan fún Kúnmi. Ṣé ẹ mọ̀ wípé ọkùnrin ni Ọlọ́run fi ṣe olórí ilé? Kó wá gbìyànjú láti máa mú sùúrù, kán dẹ̀ máa gbọ́ra wọn yé. Ṣé ẹni tá a bá ti ní sùúrù, tá a gbọ́ra wa yé, kò máa ní sí wàhálà nínú ilé.
Àmọ́ tí wọn bá ti gbọ́ra wọn yé, tí wọn dẹ̀ ní sùúrù, gbọ́n mi sí omi ò tó báyìí á máa wáyé tí ò sì dáa.
Ṣé ẹ ṣe kó máa bá wọn lọ.
Bismillah.
Ramat. Ramat.
Naam.
Wa alaikum salam.
Ẹ alájà omi.
Èmi ò rí ntọ́jẹ́, èmi ńgbà náà nǹkan, èmi ò rí ntọ́jẹ́ tuntun, èmi ò tiẹ̀ rí ntọ́jẹ́ tuntun.
Ṣé omi mímu?
Bẹ́ẹ̀ tí ń sọ̀hún ni mò ń pé èmi ò rí ntọ́jẹ́ tuntun bẹ́ẹ̀ ó ní ẹbí. Olọ́fà ewúrẹ́ la ṣe.
Mo máa yẹ kí díkì pa mi lórí ìjọ tó yọ náà.
Ó fọ́ ni.
Mo bẹ́ẹ̀ ni.
Ọ̀rẹ́, fún mi one sec.
Ó fọ́ ní gan. Okay.
Hello ma.
Ẹ kújọ́ mẹ́ta, ṣé dáadáa lẹ wà? Mo pe nọ́mbà ọkọ ẹ títí kò lọ.
Ọ̀ bóyá ó busy nìyẹn. Ó yẹ kẹ́ sì mọ ọmọ tẹni tó bá ti busy báyìí kò ní rójú gbé aago.
Ọ̀dà náà a jẹ́ pé mo ní kí n gbúrò àlàáfíà yín náà ni. Bá mi kí kó pé mo pè ó.
Ó dà mà, màá jíṣẹ́ yín fún tó bá ti dé mà.
Ọ̀dà ọkọ mi, ẹ ra àánú gbà o, ẹ ní dààmú o.
Àmín, àmín.
Ilé ọkọ ènìyàn rí.
Ẹ ṣé mà. Àwọn ni o.
Kí ni problem àwọn ọkọ yẹn gan-an? Ọ̀rọ̀ tí ó kàn ọ́ lọ́wọ́, tí ó kàn ọ́ lẹ́sẹ̀ ló máa ń dá sí. Ní tó máa ń dùn mí jù náà wọn ni pé táìmù tó yẹ kó gbádùn ọkọ ẹ̀ gangan náà máa máa pe ọkọ ẹ̀, ọkọ ọmọ mi lọ́wọ́ o, ọmọ mi lẹ́sẹ̀ o, ọmọ mi nígbà, kí ni problem wọn gan-an? I don't understand.
Ó wù yín ni o, ó wù yín ni, èmi tí mo ti gbọ́n. Mi ò fún ìyá ọkọ mi ní space láti wá pè mí lẹ́mìí nílé ọkọ mi. Ọ mo kájúlẹ̀ fún wọn. Níbo ni wèrè wọn ti já wá?
Ọ̀rẹ́ mi, kí ni mo wá fẹ́ ṣe? Kí ni mo fẹ́ ṣe? Tí wọ́n yìí tiẹ̀ wá pọ̀. Wọ́n lè fi call disturb yín for Africa. Wọ́n máa máa pè ìṣẹ́jú ìṣẹ́jú ni. Wọ́n tún máa máa wá lo weekend. Kí mo wá fẹ́ ṣe fún un? Ṣé màá lé wọn lọ ni?
Ẹ wo, tó bá mind, bá gbàdúrà ni. Kọ́lọ̀ yọ wọn láwo ni. Bẹ́ẹ̀ ni, kò jù bẹ́ẹ̀ lọ.
Ọ̀rẹ́ mi tó yẹ pé taládùúrà dé ni, mi ò mind o. Kán pack and go ní kọ́lọ́n bá mú wọn sọ́dọ̀ kán máa lọ.
Sọ́ṣà ti dàgbà.
Tí wọ́n kọjá àgbàlagbà. In fact, wọ́n ti lọ ọjọ́ orí ọmọ wọn mọ́jọ́.
Ó ti tán. Nínú lọ tààrà straight báyìí nínú lọ. Ẹ tẹ̀ gbìyànjú àṣà ìgbọ̀n ìyẹn ò ń ṣe ń sọ̀rọ̀. Ẹ ọ̀rọ̀ pátí tá a fẹ́ lọ. Ankara ló ti ready.
Ọ̀rẹ́ mi, calm down. Ọ̀rẹ́ mi tí mo sọ pé ó máa ń ta àǹkárá tó máa ń ṣí wọn wọlé yẹn. Ó ti dé. Ẹ ṣáà get owó yín ready, owó ní kókó.
A máa rọ́ọ̀kì ẹ̀ ní.
Èmi nìkan ló kúrò, èmi ló pò wọ́n pa mí. Ìyàpọ̀ tí ọba ní jóun jókòó wọn padànù ni. Kí ni mo ṣe fún un? Lẹ́yìn tí ọmọ bí mo ṣe jìyà lérí ọmọ mi, tí mo sì pé ọmọ gbádùn lọ́wọ́ alùpùpù tèmi ọgbà kò burú, ẹnu ẹ̀ lájọ wà. Bàbá, bí mo ṣe rí inú o, n ò fẹ́ kọ́ bọ ọmọ yìí kọ́ gbọ́bọ̀ mi wọ̀gbẹ́, òun ló jẹ́ kí n sáré wá báyìí. Kéèyàn sì wàá máa kọ́ máa ro kúrò yàkọ rẹ̀ tí ọmọ rú ọjà tí mi pọn ọmọ mi, tí ọmọ rú wàhálà tí mo ṣe lérí ọmọ kẹ́nìkan pé má jèrè ọmọ mi. Bàbá, ẹ dákun, ẹ gbà mí o.
Àwọn ewé ìwòyí kí láti ṣe wọ́n sí bí wọ́n ti máa ń ṣe nù. Ọ̀gẹ̀dẹ̀ tó wo kòkó yè lójú tiẹ̀, igi burúkú ni. Ọ̀dà ìyá, kí gan ní pàtó ń tẹ́ ẹ fẹ́ kí n ṣe fún yín?
Ṣé ẹ rí bàbá mi, ìfẹ́ kókó o, torí ìfẹ́ lókun èèyàn lọ́rùn, ṣùgbọ́n mo fẹ́ kọ́ máa ṣe wérewère títí tọkọ wọn ò fi lòdì sí tí ó fi lè dàáta tèmi nu o.
Wérewère.
Bẹ́ẹ̀ni.
Ìṣekúṣe. Wèrèwèrè nù.
Bẹ́ẹ̀ni.
Wèrèwèrè nù. Ẹ wàá ṣe kinní kan fún mi lónìí o. Kílẹ̀ òní o tó sú, ṣe é lè rí ewúrẹ́ tọ́lọ́lẹ̀ nú, ìyá ewúrẹ́ tọ́lọ́lẹ̀ nú?
Bàbá, n ó wà ṣe bẹ́ẹ̀ mi ni mò ń wá nǹkan, n ó wà, n ó sì rí, n sì gbé dọ́dọ̀ yín ní àárín.
Ó ti á dáa báwọn. Ìyá ewúrẹ́ tọ́lọ́lẹ̀ nù là á lò torí ewúrẹ́ ọ̀sẹ̀nu mẹ́lẹ́kẹ́jẹ pákí onípákí ìwàkiwà tí ń wù tí òjò lójútì ńlá wàá dà sí ewúrẹ́ ní ọ̀rọ̀ pò ìyàwó ọmọ yín o. Ẹ má láfira, ẹ lọ rèé ṣètò ewúrẹ́.
Ẹ ṣé bàbá.
Lágbìnrin ní sáwọ́wọ́ nílé ṣẹlú, jẹ́kùrẹ́ ní sáwọ́ òde ọ̀túnmọ̀bà. Ayẹyẹ wọn tẹ́kọ̀ yóò lù mú, obìnrin ní bá wọn lára mu. Àwọn ní ṣe bá fún Ọ̀rúnmìlà níjọ́ tí ń lọ rè bá àwọn ìyá mi àjẹmúlẹ̀ nígbà olúkórókóró bójó. Ifá ló dáwòrò ṣoṣo, Ọ̀rúnmìlà náà ló dáwòrò ṣoṣo. Wọ́n ní ta ló tó sùn dá? Wọ́n ní Ọ̀rúnmìlà ló tó sùn dá. Ọ̀rúnmìlà lóhun ò tó sùn dá pé ẹ̀yin ìyá mi òṣòròǹgà ẹ̀yin lẹ tó sùn dá. Ẹ̀yin lẹ dá mi lóṣù, lẹ là mí lórí, lẹ ní awo ni máa ṣe o. Ẹni tí bá ti ń dùn mí kí n kó kí n rò fún yín, ọ̀rọ̀ tí bá ń dun ewúro odò, odò ní rò ó fún. Mo kó mo rò fún yín o. Yàkẹrẹ mo pè yín o. Àṣàkẹ́ mo pè yín o. Òdèrè mo pè yín o. Kékeré aláya mo pè yín o. Igba aláya mo pè yín o. Ọkọ rẹ ti jẹ.
Ìgbẹ́ Olúwa ọmọ Ọlọ́run làgbà.
Ìdí tí mo fi ní kẹ́ ẹ mú ewúrẹ́ tó ní ọlẹ̀ nínú wá kéde mi ò lè yé yín ni wípé wérewère tá a fẹ́ kọ́ ọmọ òun ọmọ ṣe níwọ̀n ìgbà tí bá ti ń ṣe wérewère kò ní róyún ní àkùdànù lóyún panṣágà kù, torí pé tó bá lè róyún ní pẹ́rẹ́ ọkọ rẹ̀ lè máa woyún tí ń bẹ́nu ẹ̀ kó fi ṣàánú rẹ̀. Ìdí rèé o, kò lè róyún ní láéláé. Ẹ̀yìn ewúrẹ́ sẹnu mẹ́lẹ́kẹ́jẹ pákí oní pákí, ìwàkuwà tí ń bẹ lára ewúrẹ́ tó jẹ́ wípé kò lójútì, bọ́mọ rẹ̀ bá kì í mọ́lẹ̀ bá yọmọ bá ṣe kàpọ̀ ni. Ìdí rèé tá a fi wá lu ewúrẹ́ o. Ẹ̀yin ìyá mi o, ẹgbẹ́ ẹbí wọ ẹbí o, wọ́n mi ìrùyà yìí o. Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar.
Màmí, màmí, ṣé ẹ̀ ń gbọ́ mi ṣá? Nígbà tí ẹ gbọ́ tí ìyàwó mi sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀, kí ló tẹ̀ fi tó mi létí?
Abẹ́ ẹ̀ wá gbà mí. Ẹ wo kálukú ọbọ̀ àtàkọ́rẹ́ ìkasọ̀ rẹ o. Òjò ló ti bẹ̀rẹ̀ yìí, òjò ti sú. Ẹni òjò bá paṣọ ẹ̀ tí ẹ bá òjò àtìgbà tójò paṣọ yìí, Ọlọ́run o, òjò ti bẹ̀rẹ̀. Ẹ ti rògbò tójú ọ̀rọ̀ tẹ́ gbà òjò.
Kúnmi, ìyá kúnmi, ìyá kúnmi,
ìyá kúnmi, ìyá kúnmi.
Kúnmi.
Ẹ dákun ẹ jókòó jẹ egbò kúnmi tẹ́ ẹ pé kiri.
Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar.
Ọlọ́run ò dojú àdúrà tiwẹ́ wá ń pe kúnmi, ṣé ẹ fẹ́ tẹ̀lé.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Alhamdulillah, alhamdulillah. Àṣẹ Ọlọ́run tó sìn.
Ìkà ò pé èsùn wọn, ó tàfà sókè òyìnbó borí. Ìkà ò pé èsùn wọn rárá, kò sáṣegbé. Gbogbo ohun tá a foni ṣe ọ̀rọ̀ ìtàn ní lọ́la. Má ṣe kà ó, ìkà ò pé. Ẹ má ṣe kà ó, ìkà ò sùn.